Títí di àsìkò tá à ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí ní gbajúmọ̀ olóṣèlú àti alágbára ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Ọ̀nàrẹ́bù Benedict Akika ni ló mà sì wà lákàtà àwọn oníṣẹ́ ibi, ìyẹn àwọn olubi ẹ̀dá, àwọn ajínigbé tíjọba ń pè ní báńdíìtì tó wà ní àkàtà wọn dàsìkò yìí o, pẹ̀lú bí wọ́n ṣe jí bàbá náà gbé ní inú ilé ẹ̀ lọ́jọ́ Ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ yìí, ọjọ́ 5 oṣù kẹsàn-án tá a wà nínú ẹ̀ yìí. Ṣé òwe àwọn àgbà ní a kì í gbé inú ilé ara ẹni ká fọrùn rọ̀, ṣùgbọ́n èyí kò rí bẹ́ẹ̀ fún Ọ̀nàrẹ́bù Benedict Akika o, nítorí pé inú ilé ẹ̀ níbi tó sùn sí ló ti fọrùn rọ̀. Kódà nígbà tí bàbá náà tó ń gbatẹ́gùn tó ń ṣe fàájì inú ilé ẹ̀ tó wà lágbègbè Ọlọ́rundá, ìyẹn níjọba ìbílẹ̀ Lágelú ní ìlú Ìbàdàn ní alẹ́ ọjọ́ Wednesday, làwọn oníṣẹ́ ibi náà máa ya wọlé ẹ̀ lójijì, tó ń bẹ̀rẹ̀ sí ní máa yìnbọn sókè, tí wọ́n sì ń kìlọ̀ fún gbogbo àwọn tó wà nínú ilé náà pé ẹnikẹ́ni tó bá gbìyànjú láti dí àwọn lọ́wọ́ iṣẹ́ táwọn wá ṣe, pàápàá báwọn ẹ̀ṣọ́ ààbò Benedict Akika bá wà nítòsí, wọ́n ló kúrẹ́ lẹ́jà ń ta ni o, ìyẹn pé ìpakúpa làwọn yóò parọ́ ẹni bẹ́ẹ̀. Báyìí ni wọ́n gbé Ọ̀nàrẹ́bù Benedict Akika tó sì gbé wọgbó lọ láti ọjọ́ Wednesday dàsìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá nípasẹ̀ agbẹnusọ wọn Ọ̀gbẹ́ni Adéwálé Òṣìfẹ̀sọ wọn làwọn bẹ̀rẹ̀ ìwádìí, ṣùgbọ́n tí wọn kò tí ì rí Benedict Akika gbé o, tí wọ́n tí ì rí gbà padà. Bẹ́ẹ̀ la kò lè fìdí ẹ̀ múlẹ̀ bóyá àwọn ajínigbé náà ti kàn sáwọn ìdílé ẹ̀ láti sọ iye tí wọ́n fẹ́ gbà. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ó gbọ́ yìí pé inú ìbẹ̀rùbojo, ìfòyà àti àìbalẹ̀ ọkàn làwọn ẹbí Benedict Akika wà. Bẹ́ẹ̀ ni inú ọ̀pọ̀ àwọn màlúù Ìbàdàn tí wọ́n rí ọkùnrin náà gẹ́gẹ́ bí olóore wọn tó máa ń ṣàánú gidigidi fún wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ń fàdúrà ràn lọ́wọ́ pé kọ́lọ́run Olódùmarè kó bá wọn gbà á jáde. Kó tó dìgbà jí Benedict Akika gbé, ọ̀kan pàtàkì lára àwọn ògbónágbòǹgbò alágbára ẹgbẹ́ òṣèlú PDP ni. Bẹ́ẹ̀ ló jẹ́ alátìlẹyìn gómìnà Ṣèyí Mákindé. Kódà ó fẹ́ràn gómìnà gidigidi, ó sì máa ń ṣiṣẹ́ fún gómìnà, ó máa ń jà fún gómìnà dáadáa. Kódà lásìkò tí gómìnà tó ń gbé igbá ìdìbò lọ́dún tó kọjá fún sáà kejì, òbítíbitì owó ní Benedict Akika ń ló máa ná lápò ààrẹ láti rí i pé Ṣèyí Mákindé ó jáwé olúborí. Bẹ́ẹ̀ ni ọkùnrin náà tó jẹ́ ẹni tó súnmọ́ Mákindé, tá a sì gbọ́ pé Mákindé náà ó ti bá àwọn agbófinró sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Benedict Akika, tó sì bẹ̀ wọ́n pé kí wọ́n júbọ̀ kájára mọ́ṣẹ́ láti ṣa gbogbo agbára wọn láti rí i pé gbajúmọ̀ ọkùnrin olóṣèlú náà yóò padà wálé láyọ̀ àti àlàáfíà.